Wunmi is back, back, back with her elder sister. Her elder sister on one hand is laying curses. Wunmi, she is, well, how best can I say this? Wunmi is not in her right senses anymore. I mean, her mind is twisted. Her brain is upside down. In fact, what we are hearing is that Wunmi will soon be carted away, bundled to Yaba Left. Those that are Nigerians, they understand what Yaba Left is. What I'm saying in essence is this. When you hear Wunmi speak, and you're about to hear her speak, when you hear Wunmi speak, you will know that Wunmi is about to be moved, bundled, chained, and dropped in the worst psychiatric hospital in Nigeria. And not just that alone, Wunmi has, well, what should I say now? Because this little boy did not ask for this. But unfortunately, we do not have the opportunity to choose where we'll be born, what family, and what country. From the account of Prime Boy, you're about to hear him speak too. The little boy cries from morning till night. The boy is not okay mentally anymore. Wunmi herself, her life has shifted from normal to abnormal. Well, hear this for yourself, and we will be talking more.
I will fight for him with all my life. I will protect him because he's all I got.
Wunmi the transformer.
I am the only parent he has. MOHBAD is not here to fight for him anymore. Please, please tell Baba to bring court order for a DNA to be done. He is not getting the court order because he's happy that my son is getting back daily. This is my son that I carry for 10 months. Abiyamọ ayé ẹ gbà mí. Gbogbo abiyamọ ayé ẹ gbà mí. Everybody are telling me to keep short. I cannot keep short anymore. Ẹ gbà mí. Even if they are going to do it, job. Let Liam live, please.
Iná burúkú iná jó wọn lábẹ́ aṣọ sí àṣẹ.
Ẹ jọ̀ọ́. That is the only person there for left. Ẹ jọ̀ọ́.
Mo bá lòkù sẹ́jà rẹ ọkùnrin ogun kò dẹ́ ọmọ líle.
Wèrè Wùmí, òun lè pariwo abiyamọ ayé nígbà tó pa ọmọ ọlọ́mọ tó pa Mohbad.
Ó ti ní you can't go scot free.
Wunmi the transformer. Ah, how come Wunmi is not part of Nollywood?
Ó lóun wo wá nìyẹn, ó lóun wo nìyẹn, ohun yẹn
Gbogbo abiyamọ ayé ẹ gbà mí, I cannot
Please give Wunmi role
ti ìyá ti jẹ
keep quiet.
in Yoruba Nollywood movie industry.
ohun yẹn ti pẹ́ kó tó mọ̀ ni.
Ah, even the voice.
Ah, irú kan báyìí ń lọ ta mi dẹ̀ mọ̀. Èè,
Ó mọ̀ pé ọmọ get inside ni wọ́n kì í ṣọmọ ta.
Arifa, Arifa,
mò ń gbọ́, mò ń gbọ́, ifá continue, continue.
there's something I want to ask you quickly.
Mò ń gbádùn ẹ̀.
Arifa.
Please.
Wunmi the transformer.
Sunday, I'm coming.
Getting the court order because he's happy. Liam is being bashed. Liam is like a competitor. He's seeing me as a threat. He's also seeing Liam as a threat. He's happy that he's using his death, his son's death, to make money online. Everyone bashing me. Everyone of you, gbogbo abiyamọ tẹ́ ń bash mi pé mi ò ṣe DNA. Will you feel safe to take your son to a father who has been using bloggers to bully me?
Báwo mi ti yà wí lọ́wọ́ ẹ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀tọ̀. Gbogbo yẹn sọ̀tọ̀, will you feel safe?
Ọmọ
Ah!
àyíbá mò ń gbọ́ sẹ́, mò ń gbọ́ mi ti yà wí gẹ́gẹ́.
Prime Boy, ibo la tún já sí yìí?
I used to think I used to think terrorists are only in Sambisa Forest in the north of Nigeria.
Àyíbá mò ń gbọ́ sẹ́, ẹ mọ̀ pé wèrè ẹ ó kẹ́ ẹ tí fura.
Ẹ jọ̀ọ́.
I don't know that we have one in Lekki.
This is not Baba's doing alone. He is working hand in hand with people that you all know.
We don't know nothing. We know that you are the prime suspect.
He's working hand in hand. Baba has been seen with the same people that bullied Liam's father for many years.
Ah, iná burúkú tí ń jó lábẹ́ aṣọ ó di.
He has also seen with the same person that fought with his son for 10 hours before his son's death.
Wọn náà iná ń sọ̀rọ̀ nọ́mà mọ́sẹ̀.
That led to us calling a nurse. Ṣẹ̀ṣẹ̀ ni ṣẹ̀ṣẹ̀ tún lè pé ọkọ mi gbàgbé ẹ gbà mí.
Àyíbá,
Kí ni kí
ah,
Kí ló ń sọ báyìí, Prime?
ah, ah, ifá please, no, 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 ẹ mọ̀ pé kinní yìí, mi ì mọ̀ pé ó ti le tó yìí o. Ní ẹ jẹ́ àti àdírẹ́sì àwọn pípù yìí káyọ̀tẹ̀, ẹ mọ̀ pé ìyá jáde láàárọ̀, ọmọ jáde lálẹ́. So, nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn ni wípé please, ó need help lóòótọ́, please, we need to help her. Àbákú la ṣe ewúrẹ́, ó mọ́ ọmọ ọlọ́mọ ogún dáadáa, kò sí kan tó fi pa tán.
Celebrity widow, Allahu Akbar.
Celebrity widow tó yẹ wá jẹ́ báyìí.
Life mi lọ́ ti wá pè lórúkọ ẹ lẹ́nu iṣẹ́ mi gan fọ́. Tó bá sọ tòótọ́, ẹ mọ̀ pé orúkọ tó tiẹ̀ lọ dá ọkọ yẹn. Ó tó sì lè mú Fálànà kan kó tu. Babaláwo ti pè é pé ó jẹ́ jáwọ́ náà kó tó yọ ọjọ́ oníṣíṣe o. Iṣẹ́ tó máa bá ẹ lórúkọ jẹ́ onígbà o.
This is serious. Like and like, like and share, guys.
Bàbá Fálànà yọra ṣe pé kí ni jápa jápa.
This is serious. Wunmi.
O tún sanwó fún yàn petition, wọ́n á kọ̀ fèmí bí ẹran mọ́lẹ̀. O wá lè defend petition yẹn. A máa wọ alágbára ń sìn. Gbogbo ariwo yẹn kọ́ lèmi fẹ́, ariwo ni níbo yẹn.
Wunmi the transformer. DNA. We want public DNA.
Síá síá.
Singlet ni máa wọ̀ lọ́dún fún singlet. Mi ní jẹ́ kó rú mú mi rárá rárá. À ń gbé fáànù dání ni.
Justice for MOHBAD. Ah. Wunmi, it is over.
Gbé fáànù lọ bẹ̀ síá síá.
Ẹ sì mọ ọkọ tó ń lọ. Petition yẹn sìn, ẹ máa rí online, Instagram, TikTok, everything sìn. Báyìí kúrò life yín sí máa lọ gbọ́n sí online mi. Ikú ló
Gbọ́n gbogbo ẹ̀ síta.
Peter Ẹ kò sí wèrè.
Bí pàkúté ni. Àtúmọ̀ kátúmọ̀ gbọ́n jáde síá síá.
Orúkọ báyìí ń lọ ń ta. Mo sọ fún wèrè ń bọ̀.
Ìwọ ò mọ̀ ní.
Wèrè kókó sì ń bọ̀ ẹ̀ tí kankan. Ó kọ́ ẹ pé tí.
Tó bá wá jẹ́ yẹn nìkan, tó bá wá jẹ́ yẹn nìkan, jẹ́ n tún gbé ẹ tìràbáyé tún lísìn.
Ah, ah.
Wo ìwọ ìṣẹ̀dá, tó o bá fi negative comment sórí live tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n máa gbé ẹ̀gbìn bí iṣu ni, wọ́n máa gbé ẹ̀gbìn bí iṣu ni. Gbogbo ẹni tí ẹ bá fi negative comment sórí live yìí tàbí tẹ bá flag live tí mò ń ṣe yìí, ẹ ní kú síbi tí aṣọ yín wà. Wọ́n máa mú aṣọ yín Agbára Ọlọ́run, tó bá jẹ́ pé abẹ́ òun mi
Pressure ti pọ̀ rẹpẹtẹ sẹ́ẹ̀.
Those are Wunmi's family members cursing those that are fighting for justice for MOHBAD.
Tí mo ṣe yìí, wọ́n àrí Fa is on the street of Lagos. Westo is on the street of Lagos. And
Òun ni pọ̀nmọ́ ni.
Case wà ní court, òun jáde, òun sọ oríṣiríṣi, òun ṣépè, òun ṣe everything. Gbogbo ẹni ìṣẹ̀dá pátápátá tí ẹ bá wọn lọ́wọ́ nínú àwọn tó ṣépè ní èní, àbí gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ̀ ní ọmọ Wùnmí àtọmọ ẹ̀ lára, ilẹ̀ máa gbé yín bìbì ṣu ni.
That is Karimot.
Ẹ̀ ní kú síbi táṣọ yín wà, wọ́n máa fi aṣọ yín ránṣẹ́ sí yín ni.
But one funny thing, Prime, is this. Are you sure this particular girl that is talking now, Karimo,
Karimo ní pọ̀mọ́.
Are you sure that oṣù ẹ̀ pé ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀?
Karimo the pọ̀mọ́ seller, cow skin seller in the US.
Ìyá Mohbad.
Ẹ tíyẹn náà bá ń sọ̀rọ̀ náà, itọ́ máa ń fà síbi ẹ̀gbẹ́ ẹ̀ báyìí. Gbogbo ẹ̀gbẹ́ báyìí ló máa ń kún fún tán. Èmi ń sọ fún yín.
Prime, Wá lọ jẹ sàárì.
Ẹ gbọ́ràn. Mo ń sọ fún yín.
Wá lọ jẹ sàárì, Prime.
Fọ́ọ̀ tí lù, fọ́ọ̀ tí lù, fọ́ọ̀ ni máa jẹ sàrè síáṣíá. Àyèmí ti yẹ. Mo ń sọ fún yín, ẹ gbọ́. Mo ń sọ tèmi, ẹ gbọ́. Gbogbo ẹni tí spirit mi bá ti wà against, wọ́n máa ṣẹ̀ sí ni. Torí pé kí ni?
Wọ́n ti ń ṣe.
Ah, màmá náà ta bá rí lánàá, tábà wá túbá, àwọn kan máa roll ni.
Wọ́n ti ń ṣe already. Ẹ̀sìn yẹn ti wà ń ta, wọ́n ti ń ṣe already.
Wọ́n gbọ́dọ̀ ṣe ẹ́, wọ́n gbọ́dọ̀ ṣe èèyàn alára. À MOHBAD lẹ pa náà. Ó pè wá pé òun ra lé ni, kò sọ pé òun rẹ̀ tiẹ̀. Táwájà kì í ṣèyàn gidi, MOHBAD ò ní pè wá pé òun ra lé náà. Ẹ ó turn camera yẹn sẹ́yìn ni, ó fi gbogbo ẹ̀wọ̀n mi báyìí, ó tún padà sínú mọ́tò. Ẹ ọmọlọ́mọ tó ti ẹ bá mo bínú mi ṣe ń dùn pé MOHBAD ti ra lé. Inú mi ń dùn bí èmi gan mi lè express bí dùnú yẹn ajé. Ìwọ tẹ́ pé ojú ọ̀rọ̀ láyé wá wá sínú life ọmọlọ́mọ, ó dẹ̀ take gbogbo ìdùnnú yẹn lọ, ó wá ní kó lọ scot free, tó tún ti drop voice message lẹ́ẹ̀kó tó lọ. Ah, okay.
Okay.
Ṣé ká tún tẹ voice tí MOHBAD filẹ̀, ṣé ká tún tẹ̀ sí wọn lójú ni?
Ká tẹ́ sí gangan yẹn gangan ni bó bá yẹn ń gbọ́ voice yẹn gangan látẹ́gùn tún máa fẹ́ lù wọ́n atẹ́gùn.
Wow. Are you guys getting what is going on here?
Àwa ò
MOHBAD bought that house.
My other WhatsApp that will share the same.
It is not rented.
àráyè.
I will share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. I can call pa mí ìwọ o tó bá pa mí tí bá kú lé mi wà láìpẹ́ ò ní dé gbogbo láfẹ̀ẹ́. I no no I swear to my living God.
Ah,
Ìwọ́n wá kí fún mi bí wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God.
Hmm.
Me, ever since I've gone to the head, my life has been fucked up.
ẹ̀yin ọmọ Nàìjíríà kílẹ̀ ní fẹ́. Ah,
Mo sọ fún ẹgbẹ́ nǹkan báyìí mo ṣe mí gan. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà, ẹgbẹ́ mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi yé sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Má worry, ìyá máa jẹ́, ìyá ó máa jẹ́, ó máa jẹ́ forever.
tó bá pa gbogbo family ẹ̀ gan ò lè pa Ghana
Wo, ó máa, ìwọ kó máa regret life to live.
lórí.
Wà láì tàláì tí kò máa ṣe ní àti bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá kó wá fún mi, ó máa regret ẹ̀ for your whole life. Ó máa regret gbogbo life ẹ̀.
Hmm.
I swear to my living God.
Ah, Allah.
I know you gonna say anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now?
No, Àyífà ẹ̀bọ̀ kan ẹ̀bọ̀ kan.
Talk now.
Hmm.
You know how to go and call my mom make her sad, abi? So ó ti pẹ́ tó ti ń control màmá gan normal normal.
Ẹ nà á. Tipẹ́tipẹ́ wọ́n ti màmá ti jẹ́ Indomie tipẹ́ náà.
Ah, èmi náà dẹ̀ jẹ Indomie díẹ̀ o, èmi náà jẹ Indomie díẹ̀ o, gbogbo ẹnu àwọn òbí mi re.
Wọ́n ti jẹ́ Indomie tipẹ́.
Bàmú padà lọ mọ̀ pé Indomie lọ fi ń ṣiṣẹ́ bí báyìí. Ọjọ́ 7 mo fi yàgbẹ́ olómi ajé lórí nǹkan tí mo mú lé 7 days no stopping.
Hmm.
Water mo kàn ń jẹ mi ì lè jẹ anything ò lè dúró nù mí. Èmi máa ń rò pé maybe normal normal something máa jẹun Indomie lẹ́nu tí wọ́n dẹ̀ dé kóòdù padà máa dẹ̀ 7 days kò lè dúró nù mí.
Hmm.
Ọlọ́run yọ mí ni, orí yọ mí ni láti lẹ̀.
Hmm.
Má dẹ̀ jẹ Indomie tán báyìí, má dẹ̀ délé, má dẹ̀ máa ọkàn mi àdẹ̀ máa ṣe mí.
Hmm.
Ah, eh,
Indomie yìí náà ni.
Hmm.
Indomie yìí ni.
ah, wọ́n ti bà iléeṣẹ́ company yẹn jẹ́ ẹ́.
Ah, wow.
Gbogbo nǹkan làwọn ọmọ yẹn bàjẹ́.
Indomie yìí ni. Gbogbo nǹkan pátá lọmọ yẹn bàjẹ́.
Nǹkan lọ́mọ yẹn bàjẹ́.
Hmm.
Gbogbo àwọn tó jọ ń jẹ́ orúkọ papọ̀ ní ìsìn, everybody ń gbórúkọ ẹ̀ sá ni.
Exactly.
Ah, anybody go anybody, ta ló ń jẹ́ Wùnmí bí báyìí? Èwo nínú yín ló ń jẹ́ Wùnmí? Kò sẹ́ni tó máa jáde tó ń jẹ́ Wùnmí.
For where?
Hmm.
For where?
Kò sí Wùnmí mọ́ta, kò sí Cynthia mọ́ta. Ibrahim pọ̀ rẹpẹtẹ ṣẹ́ta àwọn ànábì Ọlọ́run kò lè parẹ́.
Ah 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 ah. Indomie yìí náà ni. Indomie, Indomie, Indomie.
Hmm.
Àwọn adá síá ń pé don't mention their name, take their name off your mouth yẹn kò sí yẹn mọ́.
Prime Boy, make I tell you. Jẹ́ kí n sọ jẹ́
Hmm.
a máa dárúkọ síasíà tó mú Kàrímọ́ tó dárúkọ mi tó ń ṣépè àbógun fẹ́ pa Kàrímọ́ ni mi ní dárúkọ ẹ̀ báwo Wùmí mórúkọ mi ó ń ṣépè ṣé ó ń wà mí ni? Ah,
But kí ló dé tó ṣe
Hmm.
olóṣù ń ṣépè fèmí.
wà against àwọn tó ń fight for justice? Nǹkan tó ń dùn mí nìyẹn.
Because they are not seeking for the justice, they don't need the justice.
At all. At all. They are not.
And we must get the justice by the grace of God.
Of course. Justice for MOHBAD.
Ọmọ Ayílálà Àyíbù Ìkálà
Ah, gbogbo nǹkan náà fi gún MOHBAD, gbogbo nǹkan náà fi gún ọmọ yẹn.
tilẹ̀ pàmọ́lẹ̀.
Hmm.
Mò ń rí àwọn fídíò kan pé ẹ̀jẹ̀ stain anywhere sí àṣà ọmọ ìfọwọ́lọ́ ní ọlọ́wọ́ ni.
Kí ló dé?
Ah, Ọlọ́run máa ló ní mi ṣe ẹ gbà mí ẹ̀yin aládùúgbò ẹ̀yin ọmọ ará TikTok.
Sledgehammer náà máa lò fún wọn.
Délé ni. No, ẹ mọ̀ nǹkan tó ń dùn mí tó bá mọ̀ kàn lọ tẹ̀lé délé ni. Àwọn pípì fẹ́ ba ayé mi jẹ́ ni sẹ́, mo ṣẹ̀ṣẹ̀ ń lajú. Mo ṣẹ̀ṣẹ̀ ń rí mi sẹ́. Àwọn ilé oògùn oorun tó fi ń sùn, dókítà tí ní kó máa lo oògùn oorun mọ́. Oògùn oorun ló fi ń sùn lálẹ́. Wọ́n ti ní tó bá continue láti máa lo oògùn oorun yẹn, ikú ló ń fà síra wọn yẹn. Ọmọ tó gbé dání gan-an, wọ́n kàn máa ń pé ọmọ yẹn ò balance mọ́ ni wọ́n yẹn pariwo síta, ọmọ yẹn kàn Ọmọ yẹn lè ké látàárọ̀ ṣúlẹ̀. Ọmọ tó ń ké 24 hours to 24 hours. Wọ́n ti ń na ọmọ kéékèèké náà sí hospital, wèrè ọmọ kékeré wà. Wọ́n máa padà lọ dump ọmọ yẹn sí hospital kan tó yẹ pé wèrè hospital. Àwọn olórí ibú. So they can come online now and cry, they can shout now, right? Okay. Ó sí wàhálà kó ṣàbá mi invite ẹ wá one on one, tójú bá yẹjú kóhùn máa yẹ.
Justice for Mohbad.
Àrífà, mo fẹ́ lọ post, mo ń bọ̀.
Tọ́ba ṣáà ti yìn bò máyẹ̀ kọ́ máyẹ̀ egbìnrin ọ̀tẹ̀ lọ́rọ́ wọn bá ṣe ń pàkan nìkan rú o. Àwọn olórí ibú jọ nítorí Ọlọ́run, carry, in fact, carry many people along with you. God will save you. God will continue to protect you.
Wọ́n máa mọ̀ bó mi, wọn lè gbé gẹ̀ẹ́sì àlà.
Àwọn olórí ibú, àṣírí wọn máa tú ni.
So, as Wumi's mom comes on social media in the morning, Wumi will do her own in the evening. Wumi's sister Karimot, that one, she flickers back and forth. She does not know what side she needs to support. That family is one of the most terrible family that anybody can be entangled with. Wumi, the dice has been cast. It has been cast, and everyone can see. There is no going back. If you think that pretending or acting, in fact, I don't want to use that word because Mohbad has really flogged your brain, flogged your mind. It's just a pity that that child is going through all of this. That child is going through all of this. Regardless of how young, how small he is, he knows that something is wrong. He knows that something is wrong. He knows fully that something is wrong. He knows, he saw. There is nothing that little boy did not see. He saw all that transpired till the end of Mohbad. He saw everything. He knows. He knows. So Wumi is trying to act like she's mentally derailed, like she don't kolo, like her mind is running tubby tubby, like she's no longer in control of herself. Wumi, even if you end up in Kolo Mental Hospital, even if you end up in any of these places, justice must take its focus. I said it. I said there are two ways of getting justice. One is through human means. That is, the police will do what they need to do. Investigation will be done. And eventually, if you're found guilty, you'll be charged to the court. After investigation, you'll be charged to the court. If you're found guilty, you will then end up where the punishment will be administered as it should be administered. That's one. The other one, that is God Himself taking care of your situation, taking care of you in the way that is appropriate. That's it. God does not need to step down and start doing things. No. He has already put things in place to handle situations such as this. He's the all-knowing, all-seeing. But God does not control us like robots. He allows you to make choices. He allows certain circumstances to position you away or position you in. That's it. It's as simple as that. Look at it. Wumi is now talking, yeah, how can you people say I should go and meet Mohbad's father? Oh my God. Whenever Wumi wants to lie, whenever she has nothing to say, she'll start speaking and talking and adding 1 and 50 together, 12 and 30 together. All of this to make it appear like she's rattled up. Of course, she's rattled. She thought that this would go away. Wumi, Mohbad's father has not done anything than to say, I need DNA done. Now, I'll tell you guys this for free. Wumi's sister said it's not about the DNA. Doing it is not the problem. What Wumi does not want is this, that the result of the DNA should or will be put on social media.
Wunmi does not want it. That's the problem here. Wunmi said DNA is not the problem, but now that it has become public, she does not trust Mohbad's father enough not to publicize or share with bloggers. That's it. And Mohbad's father will not, I am very sure, if that Mohbad's father will not keep that result. So Wunmi knows they've done all that they can do. They've visited spiritual homes. They've done rituals. They've offered sacrifices in the middle of the night. There's nothing they've not done to confuse Mohbad's father or attack him one way or the other. Or they've done everything. Nothing is working because this man knows. He knows that this is not only a battle against flesh. It's battling wickedness in high places. He's battling them. He's battling them. So he knows. So that's why this man has dedicated his time to be on prayer mountains, praying and also working with the law. Action and prayer. That is how it's supposed to be. That is what he's doing because he knows that these people, they are ruthless. They are ruthless. Look at this ordinary, inconsequential. Look, what is Wunmi? Who is Wunmi? But you see, when you have a fly clogging your engine, a little dirt can stop that big engine that can produce millions and thousands of products. Just a clog in the engine. Wunmi and her mom, they are like that clog in the engine. They are like that clog in the engine. They already mastered and planned what they needed to do. Mom, it has happened. What happened? Mohbad, blah, blah. Okay, what is the next thing? Okay, he's gone. All right, make sure CCTV. Oh, I don't know how to handle the CCTV. All right, I'm going to send someone in to handle the CCTV. They did all they needed to do, wiped everything off, took off what they needed to take, and left the only one that the nurse came in. That part, that's all they left. How can CCTV only record that part where Wunmi opened the door to the nurse? And if Wunmi opened the door to the nurse, why is Wunmi not charged as an accessory to the demise of Mohbad? Why is she not held responsible? Is the nurse a medical doctor certified to come in to treat? Why is Prime Boy held, sorry, Spending held as an accessory? The police, I looked at that police that day. If it were possible to slap the police from the seat where he's sitting there, it would have been better to slap his mouth. He said, hey, Prime Boy is an accessory because he's the one that Wunmi got number from to call the nurse. Imagine, have you ever heard that in this life? That Prime Boy is an accessory because he offered phone number of a nurse to Wunmi. Why is Wunmi not now held as an accessory? At least an accessory, if not prime suspect. Why? We knew immediately that that fly that has clogged the engine is Wunmi's mother. They already mapped what they needed to do to cover up. What a shame. Disgrace. Now she's out there scrambling here and there. Hey, hey, into my son. Oh, what and that. Ah, how, please. Now she's calling on all the mothers of the earth, mothers of the universe, to come to her aid. If you like, go to the coven that your mom and your grandmother belong to, wherever they are, whatever they belong to. Go there, go and ask them for help. They themselves have turned their backs against you because they know that you took away a man that gave them good music, a philosopher. So they say, no, we used to even dance this song in our coven. Now we cannot listen to the song again because you, Wunmi, you have taken away this music. You have taken away this guy. Everyone is against you. Everything is against you. You only left with some of your weak, dirty, foolish group of wickedness. That's all you are left with. Few of them. Even Femi Falana, he was warned Forget this social media. How can Femi Falana run away from Wunmi's case because of social media? No. He likes cases such as this. He wants people to see him as a celebrity lawyer. He likes cases that will put him on pages of newspaper. He likes such cases. So what are you saying? He ran away because he was told, if you continue with this case, you, your wife, and your children, that your boy that sing, don't let them call you and say that he just jumped from an high rise, from one of those high rises wherever he is, and he just jumped down thinking that he wanted to swim. That he didn't know what pushed him, and there's nothing that pushed him. Nobody saw anything that pushed him. If you don't want to lose this, please cut your... The man felt like, he looked at it and he decided like, no, this is beyond, I cannot go against it. He removed his hand, he washed his hands off you. Now, Wunmi, you're on your own. You are alone. You will walk alone. This journey, you will walk alone. The same way you package the demise of Mohbad, that is how your punishment will be. You will learn. You will learn. You will learn in a brutal way. That's what you're going to learn. You know all this. You know that this is what's going to happen, but you're just waiting for the last minute and last moment of it. But you know what? That thing that you did, for you to feel the pain of it, your punishment will be slow, but very, very brutal. Justice for Mohbad.